Na, yeah. I have seen my true love. Mo ti rí olólùfẹ́ mi. Aya mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Nobody can put us under.
I know, I know, I know everything is gonna be fine. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó jọmọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bẹ́bí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ ni. Àsìkò ayọ̀ máa dé.
Ẹ káàbọ̀, ẹ kú àtàárọ̀. Báwo ni? Ó pẹ́ yín díẹ̀. Ẹ́ ó pẹ́ yín. Àwọn ọmọ ẹ̀ wọ́n sunkún ibi títí tí tó fi gbàgbé sùn lọ. Kí ló wá ṣẹlẹ̀ látàárọ̀?
Mo mọ̀ pé kí tó dé ni. Rice wà lọ mi. Mo pé tí bá gbé wọlé, wọ́n á fẹ́ jẹ ńbẹ̀ lálẹ́. Mi lè fẹ́ kó jẹ, sódà kán lè rí nǹkan jẹ ní àárọ̀ la tó bá ń lọ sí school. Mo fẹ́ kó bú ọmọ ẹ̀ fún wọn, ṣó ti yẹ? Torí ẹ̀ mo ṣe gbé wálé. Mo dẹ̀ fẹ́ kán jí.
Rice. Mo lè ti wá rí rice.
Mo lọ sọ́dọ̀ Uche ni o. Mo ní kó ta rice fún mi. Ló bá ní gbèsè tá jẹ́ lẹ́ǹkan 4,500 ní lẹ́nu ọ̀rọ̀. Níbi ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ẹ̀, àwọn kan ṣe ìkómọ́ ńbẹ̀. Bá yàgbẹ́ bá jókòó. Bá rí woman kan tó ń sáàfù oúnjẹ. Mo ní ẹ̀dẹ̀ fún mi rice. Ah, wọn rice wà lè kó sáná ńbẹ̀. Mo ní kókó wá. Mo ṣe bu rice fún mi nìyẹn. Pẹ̀lú àwọn tó tún dàpọ̀ mọ́. Òun ni mo gbé wálé. Pé tí bá dẹ̀ gbé wálé, àwọn ọmọ àti sùn, pé wọ́n ti sùn. So láàárọ̀ ọ̀la lágbára Ọlọ́run, wọ́n bá mi wọ́n ọmọ ẹ̀ fún wọn, wọ́n á rí oúnjẹ lọ sí school. Ọgbọ́n tí mo dá nìyẹn o.
But tẹ bá ní káwọn ọmọ jẹ ilé lọ sí school, kí wàá lẹ́yìn máa jẹ lọ síbi tẹ fẹ́ wáṣẹ lọ láàárọ̀ ọ̀la?
Ó fìyẹn lẹ̀ fọlọ́run, Ọlọ́run ló ní àníyàn ọ̀la. Káwọn ọmọ ṣáà ti jẹun kán yó, ìyẹn ní dùnnú tèmi àti ti abẹ́kọ̀. So kẹ́míkọ̀
Òun ti wọlé lọ sùn. Ilé ló yarí tó ní tóun bá jẹun ò ní sùn. Mi jẹ́ mo bó mo ṣe gbé.
ayékẹ́lẹ́ tún jí o. Tó bá jí sìn, ó máa fẹ́ jẹun abẹ́kọ̀. Ṣáà lọ nínú yàrá.
You are a very good father. Àdúrà ni mò ń gbà sọ́lọ́run kó bá mi pèsè iṣẹ́ gidi fún yín, iṣẹ́ alálùbáríkà.
Àmín. Àmín.
Kó bá mi gbọ́wọ́ yín sókè.
Àmín Ọlọ́run. Àmín.
Kí tí ẹ lè rówó ṣètọ́jú ilé.
Àmín.
Mo mọ̀ pé tẹ bá lówó lọ́wọ́, ẹ tọ́jú mi, ẹ tọ́jú àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run á ṣe.
Take care.
Àmín. Àdúrà ogun, àdúrà gbà. Gbọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n.
Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó jọmọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bẹ́bí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ ni. Àsìkò ayọ̀ máa dé, àsìkò ọlá máa dé o. Káyà ní sùúrù kágbà fọlọ́run tó dá wa. Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ. Ìfẹ́ máa lójú.
Mummy, ìrẹsì yẹn ń taste bákan bákan bí kò ṣe ti bàjẹ́.
Oúnjẹ wo ló bàjẹ́? Oúnjẹ lè bàjẹ́ báyìí. Ó dé o, kò bàjẹ́ o, ẹ jẹ́ nǹkan tẹ máa jẹ o.
Ṣé ò bá wọn wọ́ ọmọ ẹ̀ dáadáa ni?
Rọ̀, mo wọ́n mọ̀ ẹ́, bóyá torí ibi tí mo tọ́jú ẹ̀ sí lánàá kí eku má bàa débẹ̀. Bóyá bẹ́ẹ̀ lóru tí mo ló ṣe ń sọ.
Mummy, ẹ má dá lóhùn jàre. Wọ́n ló ti bàjẹ́, ó dẹ̀ tún jẹ́ jù mí lọ. Síbí bọ̀.
Ẹ jẹ́ nǹkan tẹ máa jẹ o, time ti lọ, time ti lọ, kẹ́ máa lọ school lọ.
Mummy, but ẹ̀ẹ́dẹ̀jọ́ ẹ̀dẹ̀ má jẹ́ ká fẹsẹ̀ rìn lọ school lénìí. Torí pé àwọn student ẹgbẹ́ wa tó kù, mọ́tò ló máa ń gbé wọn wá. Tí mọ́tò bá gbé wa, ó máa gun bike wa ni. Mummy, àti pé tá bá tún wá late dé school, wọ́n máa nà wá.
Sùúrù kò kí pọ̀jù àfi tí ò bá tó.
Wo, ṣe rí, mo ti bá principal yẹn sọ̀rọ̀. Ṣùgbọ́n pé by next month màá sanwó school yín ẹ̀ méjèèjì. Ṣùgbọ́n then láti next week lọ, mo ti san owó fún mọ́tò tó máa gbé yín. A gbé yín lọ sí school, a gbé yín wálé.
Ẹ gbọ́. Alright?
Thank you, Dad.
It's no problem. Pẹ̀lẹ́. Ẹ jẹun ṣùgbọ́n.
I have seen my true love. Mo ti rí olólùfẹ́ mi. Aya mi, ayé mi, ìwọ lọ́kàn mi o.
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Ẹ sà, àwọn tó advice pé kẹ́ kó sí fi yín wá, ìka lọ ṣe fún yín.
Nobody can
Ó yẹ kó ti sọ fún yín pé kẹ́ yọ kúrò ńbẹ̀ kẹ́ tó kó débi.
Kí n máa ṣe báyìí?
Torí mánéjà wa tó wà ń bí báyìí gan, wọn ò kàwé tó yín. Tábàlẹ̀ ti gbà yín, wọ́n máa yọ mánéjà kúrò ni.
Ah, so over qualification ló ń ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Gosh. Olúwa Ọlọ́run ọba o. Ah. Olúwa. Ó padà. Ṣé mo lè kúkú yọ nínú àwọn CV yìí kí n padà wọlé lọ, kí n lọ bá manager?
Ẹ̀fọ́ ni sà, ẹ ti kó déwájú wọn tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti yẹ̀ wò. Sà, good luck sà.
Láàrin aya mi, my love for you is so real. I no lie, oh. Somebody help me. Hey. Somebody assist me. Oh, somebody save me.
Kò burú tí wọ́n lọ ṣe.
Ìyá ìpàjù.
Wọn ò ṣètò náà, ètò ìdájọ́ náà máa ṣe lágbára lọ́nà.
Oh.
Dáàni, nǹkan tí mo tiẹ̀ ní kí n sọ fún yín. Guess what? Mo bá pàdé Uncle Tony léni o. Uncle Tony máa ti dèèyàn ńlá rẹpẹtẹ.
Oh.
Uncle Tony, school father mi ń gbà yẹn.
Tony, Tony.
Yeah, my dear, Uncle Tony ti dèèyàn ńlá rẹpẹtẹ o.
Ah.
Ah, wo, as a matter of fact, ọ̀gá ńlá pátápátá ni wọ́n. Ah, ó fẹ́ gbọ́, kí ni wọ́n sì ń ṣiṣẹ́? Double Eagle Insurance Company. Ọ̀gá dẹ̀ ni wọ́n ń bẹ̀. In fact, bí mo ṣe rí wọn, inú mi dùn, á sọ̀rọ̀, aṣá sọ̀rọ̀. So mo wá ní kí n ṣàlàyé fún wọn pé kàn bá mi fún ẹ níṣẹ́. So mo ní tó bá ti dé, ìyẹn máa ṣe kó jẹ́ kó tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ sọ bá ṣe máa lọ bá wọn, ká máa jẹ́wọ́ ara wa fún wọn wípé ò níṣẹ́ lọ́wọ́, ilé wa ń sọ́fà nǹkan kí nǹkan tó bá ṣẹlẹ̀ bá mi jẹ́ kó máa bá wọn ṣe lọ́fíìsì wọn bẹ̀ yẹn. Ṣó mọ̀?
Ṣé o mọ̀ pé èmi àti Tony ààrẹ láti school?
Mo dájú wálé ayé ìgbà kékeré nìyẹn. Ìgbà kékeré nìyẹn, jàre, ìgbà kékeré nìyẹn.
Okay.
Bó tí ká fi yẹn lẹ̀. Kọ́lọ́ má jẹ́ kí ìta ń ro kó bá ìta rò jẹ́ o. Wọ́n ti lé àwọn ọmọ school o. Wọ́n ti lé wọn school number one, wọ́n sọ pé à ń jẹ́wọ́. Nígbà tí wálé máa wá ba gbogbo ẹ̀ jẹ́, níṣẹ́ ló lọ bọ́ ọmọ láńlọ́ọ̀dù jà.
Ah! Ọmọ landlord.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Kí ni ẹ ṣe fún?
Ah! Ọ̀rọ̀ ẹ̀ sú mi, kò yé mi. Èmi ò mọrú inú burúkú tó wà nú ẹ o.
Ah!
Ó ní ẹ pẹ́pẹ́ sí ẹ pé ìyẹn ó bẹ̀rẹ̀ sí ní máa bà wá jẹ́ fún gbogbo àwọn tó kù wípé onígbèsè ni wá, pé bá ṣe máa ń jẹ́wọ́ kiri nìyẹn, pé òun náà lọ tuntun lé àwọn ní skul yẹn, pé bínú ṣe bí òun nìyẹn, bóun ṣe là ń gbàjú nìyẹn.
Ó làwọn landlord gbàjú.
In fact, apá mi jábọ̀ o, apá mi jábọ̀ o, ó ti dáná sọ àlọ́run báyìí,
Kí ló máa ṣe báyìí sí? What are we going to do now? Pẹ̀pẹ̀pẹ̀pẹ̀pẹ̀.
apá mi jábọ̀ ni o.
Àti kò nílé. Àti kò.
Ó ti dà, tó ṣe fún wa iná dà. Who is that? Who is that? Tani?
Ìyá Àdùnní ni o.
Yes, ta ni ẹ? Ẹ káàbọ̀. Àwọn ọmọ kọ́ ṣàlàáfíà lẹ́wà. Ẹ dádì kọ́.
Adúpẹ́. Ìyàwó yín tí mo gbóhùn ẹ̀ sí ìdá.
Ẹ wókè, èmi nìkan mo wà lè mò ń ṣàdúrà ni. Ohun mi tẹ́ ń gbọ́, àdúrà ni mo ṣe.
Kò sí wàhálà. Ohun ẹ̀yin àti ìyàwó yín wá jọ papọ̀ nínú àdúrà, àbí?
Irọ́, èmi nìkan ni mo wà nílé.
Ẹ̀yin nìkan ni. Kò tún sí wàhálà náà. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó yín ó gbowó alájẹṣẹ́kù. Ẹ̀yin dẹ̀ ló fi ṣe gàrántọ̀. Ọjọ́ 2 péré báyìí ló kùtọ̀ fún wa. Torọ́rọ̀ ìtìdí ọ̀dọ̀ ọlọ́pàá.
Asán, asán.
Á ṣe kí ni? Èmi ò ní kò ní sàn. Tó bá wá di ọ̀túnla tí ìyàwó yín ò bá wá sanwó yìí, wọ́n á gbé yín, wọ́n á gbé ìyàwó yín, wọ́n á gbọ́ àwọn ọmọ yín.
Ṣé ẹ rí gọ̀ǹgọ̀ aṣọ wàhálà ṣẹlẹ̀ nígbà tó mọ ẹ̀yin àtìyàwó tẹ̀ tí ń papọ̀ nínú àdúrà?
Ẹ má bínú.
Ìgbà ni mo ti mọ̀ pé ó ti náwó ayé inú.
Ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ah, tí wàá lọ.
Gbogbo nǹkan tẹ́ ń sọ ni mò ń gbọ́.
Pẹ̀lú ń gbọ́.
Pé mò ń gbọ́.
Wàhálà ti dé o. Wàhálà ti dé o.
Ọlọ́run ẹlẹ́dàá, Ọlọ́run o, Ọlọ́run o. Ah! Ọlọ́run o.
So, tani? Bend down, bend down. Ah, wọ́n mọ̀ pé gádíà ìbí ló fi jọ. So, polo yìí ó yẹ kó nígbà tí mo yàn ọ̀gbẹ́ yẹn lọ smart.
Bẹ́ẹ̀ni. Ẹ Uncle Tony, mo ti fẹ́ dé ọ́fíìsì yín o, mo ti ń kúrò nílé.
Ẹ pẹ̀lẹ́.
Okay.
So,
Really? Ẹ̀yin gan fúnra yín ti wà ní ọ́fíìsì. Ah, okay, mo ti ń bọ̀ right away. All right, sir, ẹ ṣé gan ni. Ọ̀dà o. Hey, darling, can you believe it?
yep.
Uncle Tony gangan fúnra wọn ti dé ọ́fíìsì o. Ah, kẹ́hìn tètè máa lọ torí time, torí then ọ̀nà yẹn jìn.
But that's good. Okay. Kẹ́mi, Wálé, ẹ má tẹ̀lé màmá yẹn o.
Okay.
Ṣọ́ọ̀ṣì ẹ̀ láti máa mú pàdé.
Mọ́tò. Okay. Actually, ibi tí èmi ń lọ, mo máa rìn débẹ̀ ni. So, bàtúndà ti jẹ́ wípé gbogbo wa kúkú jọ ń lọ láti ilé ni. So, ẹ jẹ́ ká kúkú jọ máa rìn lọ sí school yín. Ká máa gist lọ, ká máa fi dé school yín.
Mummy, gist kẹ̀, school wa jìnnà gan.
Ẹ sórí ibi tẹ máa ń rò pé ó jìnnà most of the time, tí èèyàn bá rí èèyàn bá rìn tí wọ́n jọ ń gist lọ, tó máa fi débẹ̀ wọn ò ní mọ̀. Tẹ̀sẹ̀ rírìn tó long yẹn, gist máa ń jẹ́ kó short. Ẹ̀yin máa kó sí. Oh. You know what, guys, take it easy. I will tell you guys a very interesting story and you will love it, okay? I will tell you a story. Ẹ jẹ́ ká máa lọ.
Ṣùgbọ́n.
Àbí wọ́n á máa rìn, wọ́n máa rìn, wọ́n máa rìn.
Good luck, good luck, good luck, good luck.
Good girl. Good luck, darling, good luck.
I know everything is gonna be fine. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó jẹmọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bébí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ ni.
Wá bá mi gbẹ́rù mi ò bàbá, bá mi gbẹ́rù mi dórí, má ṣe dá mi dá bùkátà mi o, Jésù ọba ìyè alágbára, wá bá mi gbẹ́rù mi.
I have seen my true love. Mo ti rọ́ lólùfẹ́ mi, ọkọ mi ayé mi, ìwọ lọ.
Ẹ bẹ́ẹ̀ ni, tọkùnrin ni, tọkọ mi.
Ah. Ó ṣe máa mú CV ọkọ ẹ wá?
You're welcome, sir.
Eh? Obìnrin lánàá. Okay, just hold on. Ìwọ, mo ní kó kó laptop, kàkà kó kó laptop yẹ kó lọ kó fún store manager, kó wá account fún kẹrẹ sign, kó lọ kó sọ́dọ̀ security. Now you stand up, lọ kó lọ sọ́dọ̀ store manager.
Sorry, sir. Mo ní kí n ṣe tán.
You put that down, man.
All right, sir. Sorry.
Quickly, quickly. Ah. Hello, ó lọ mú CV ọkọ ẹ wá. Ó mọ̀ pé mi àtọkọ òfin bẹ́ẹ̀ gree. That's akágbà pé yẹn tiẹ̀ ti lọ, mo lè overlook ẹ̀, òun náà tiẹ̀ ti dèèyàn mí nsìn àti dèèyàn gidi, mi náà ti dèèyàn gidi. But iṣẹ́ yìí gangan, obìnrin la nídìí fún iṣẹ́ yìí. HOD HR, obìnrin làwa máa ń gbà, wọ́n dẹ̀ máa ń ṣiṣẹ́ yẹn dáadáa. Ṣòye ń sìn kì í ṣe ọkọkùnrin la fẹ́ gbà. Tí wọ́n ò bá ní interest fún iṣẹ́ yìí, o lè máa lọ. Ṣo ní interest àbò ní?
Mo ní interest, mo ní interest.
O ní interest.
Mo kàn wọ́n pé ṣe mọ̀, man is the head of the family.
Good. Tó bá dẹ̀ mọ̀ pé wò ó ní, tá a bá fẹ́ gbọkùnrin, màá ní kó oníkọ̀pọ̀ ẹ̀ náà sọ bí ti CV ẹ̀. But if you are interested, fine. If you are ready, màá gba CV ẹ̀. Tó bá qualify, mo tiẹ̀ sure ọ̀nà torí you are brilliant in our school days, ó máa qualify fún. Ṣé yẹn sìn? Tá a bá wá gbà ẹ̀, you gonna enjoy yourself. Good salary tá a máa discuss nsìn. Again, a ní ilé tó ti wà ńlẹ̀. Former HOD tó lọ, ó ti kókó nílé yẹn, àti túnṣe àti ṣe everything kalẹ̀. Tí wàá tọkọ ẹ bá wish láti máa gbé bẹ́ẹ̀, why not?
Tẹ́ ẹ bá wish, ẹ lè wà nílé yín o. Then we gonna give you official car. Car yẹn kì í ṣe pé tá a máa fi fún ẹ lọ́rùn ṣáà ti máa ṣiṣẹ́ ẹ ni. Again, ọmọ ẹ, àwọn ọmọ tó bá ní àwọn nǹkan tá a lè ṣe, a help wọn, a máa take care owó iléèwé wọn, á nà owó àtọkọ ẹ lọ́rùn, so wàá lè fara ṣiṣẹ́ yìí dáadáa. Then anybody tó bá ṣe dáadáa nílé iṣẹ́ yìí, once in a year, a lè ní kó múlù tó bá wù á ràn lọ́wọ́ kan lọ ṣọlidé bẹ̀ pẹ̀lú àwọn family wọn. As the CEO of this company, màá veto ẹ̀ pé kán fún ẹ ní 50% salary ẹ kó fi keep ara ẹ. Then again, màá fún ẹ ní coins bíi 20,000 kan kí wọn náà kàn fi gbéra dúró. Is that okay?
Ẹ wò, ṣé ní CV mi ó wà nínú Gmail mi, èmi máa transfer sí yín sínsìn sínsìn.
Calm down, it's okay. Màá gbà ẹ. You know me and you kò sí wàhálà. All right, máa bọ̀ lọ́fíìsì mi. Why you say mo ṣe bí kòkó? Take it easy.
Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó jẹ́mọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bébí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ ni. Àsìkò ayọ̀ máa dé, àsìkò ọlá máa dé.
Kẹ́mi, how far?
Oh, good jare. Everywhere is nice. The back. You can ask Daddy.
You like it? Let me see.
Ah, ẹ ti wọlé.
Wow.
So you like everywhere, right?
You love it. Perfect.
I'm glad you like it. Well, èmi náà ti lọ wo room àwọn ọmọ mi.
Okay.
Ó fine gan. Tó bá ó wà very spacious.
Wow. Wow.
Ẹ̀ẹ̀kan tó kún mo kàn rí bẹ́ẹ̀ ni wípé frame tó gbé sí kò really wà colourful torí Kẹ́mi. So màá kàn pé bọ̀bọ́ yẹn kókó máa mi change one or two things bẹ́ẹ̀ ni.
Let me check it.
You need to see your room. It is wow! It is wow! My God! Oh my God! Go, go, go! I know you can't wait. Go and check.
Oh, na, na, yeah. I have seen my true love. Mo ti rí olólùfẹ́ mi. Aya mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Nobody can put us under. If they try not under.
Ekuro lálábàkú ẹwà, we go be forever.
Oh my baby, you are my love. We go be forever.
I know, I know, I know everything is gonna be fine. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó jẹmọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bébí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ ni. Àsìkò ayọ̀ máa dé, àsìkò ọlá máa dé o. Káyà ní sùúrù kágbà fọlọ́run tó dá wa. Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ. Ìfẹ́ máa lójú. I have seen my true love. Mo ti rí olólùfẹ́ mi. Aya mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Ah,
I have seen my true love.
ah, ah!
Mo ti rọ́lọ́lùfẹ́ mi.
Kẹ́mi, kí ni gbogbo nonsense yẹn? Irú rubbish wo nìyẹn? Ṣé ọdẹ lẹ́pẹ̀ mi? Ó wá fi ẹ́ kọ́wọ́ dání lọ sílé obìnrin. Ẹ̀jọ̀ wá ń kẹ́sẹ̀ lẹ́sẹ̀ bọ̀ ń sìn. Ṣé kí n má bàa fura àbí kí ni mí ní gbogbo rubbish yìí?
Mọ́mísí, ṣé tí wọ́n ń jowó ọkọ yín ní báyìí? Ah!
Ẹ̀rù ti bà ẹ́ àbí?
Ah, got me scared.
Èmi ò jowú o, mo trust ọkọ mi pa bó ṣe wà yẹn. Èmi náà ń ṣeré ni, mo kàn pull legs yìí ni.
Are you sure?
Ó dáa o, bulẹ̀ tí wọ́n á ń bọ̀ nùrùn yìí tẹ́ ń ṣe bàbá àtọmọ kiri.
Well, sorry, mo ti notice washing machine kan bẹ́ẹ̀. Wọ́n á wò pé ìrí price ẹ̀ dèmi ìwà wò dáadáa. So mo á pè nísìnyí pé kó jẹ́ ká slow down. Mo lọ sí ṣọ́ọ̀bù, mo á rí very nice one. You like it when you see it. The price is reasonable, pàápàá.
Really? Oh, thank you so much, darling.
I think we will see it later.
Ó better ìgbó tá a máa fi ń fọwọ́ fọṣọ yẹn, washing machine àmà ṣe. Iṣẹ́ mi tún dínkù nìyẹn. Thank you, mo appreciate it, mo appreciate it gan.
Ó yẹ kó dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tó tẹ́ òun mi.
Oúnjẹ yìí náà dẹ̀ sí ready o.
Okay.
Òun ni mò ń wáyé pé kẹ́ wá jẹun.
Ẹ bí jẹ́ ń pa mí gan mọ́.
I'm even tired. Ebi ń pa mí.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, favourite food ẹ̀dẹ̀ ni mo sè.
Are you sure?
Ọ̀gá, extra tire ó ti ní problem, mo lè gbé fún vulcanizer yẹn.
Ó ti gbé fún àbí?
Bẹ́ẹ̀ni sir.
Yes. Kò tí ì ṣe táyà yẹn tán. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Lọ dúró dè, jẹ́ kó ṣe táyà yẹn tán wà bá mi. Kó kàn lọ ṣe táyà yẹn.
Ok.
All right, pẹ̀lẹ́.
Good night, sir.
Ah, wá, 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 wá. You are doing a good job. Mo ráwọn report ẹ.
I'm proud of you. Well done, well done.
Thank you so much, sir. Thank you, sir.
Mọ́tò ẹ̀dà, ṣé ó ní fault ni àbí kí ló ṣẹlẹ̀?
No, kò ní fault. Nǹkan tó kàn ń ṣẹlẹ̀ ni wípé ọkọ mi máa kàn wá fi ń gbé mi wá síbi iṣẹ́ ni. Because ó sì máa gbé àwọn ọmọ lọ sí school. Tó bá dẹ̀ tún dọ̀sán, á tún lọ pick àwọn ọmọ. So èmi máa ń find way mi lọ lé ní tí bá ti close.
Wow, that's very, very good of you. Ó ṣò pé aya rere ni ẹ́ ní ọ̀dẹ̀dẹ̀ ọkọ. Nice one. You know what? Wọnú mọ́tò, máa lọ já ẹ sí any convenient place. Máa lọ já ẹ síbẹ̀ báwo.
Oh, okay.
Ah, ọ̀gá, ẹ gbogbo vulcanizer yẹn, ó ní táyà ò lè ṣetán lẹ́nu pé kí n jẹ́ kó di ọ̀la.
So o ò tiẹ̀ lè dúró tì í?
Ó ní kò lè ready lẹ́nu.
Kò lè ready, which means pàjọ́ lọ ní àbí?
Bẹ́ẹ̀ni sir.
Ok, no wàhálà.
Ọ̀gá, kí wàá lọ mi sà.
Ó wà lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nice one. Okay.
Ok, ẹ̀ ń tẹ̀lé wa.
Ẹ a máa já sí any convenient place.
Ah, ok. Ẹ yà. Ok.
Okay, ṣé mo ní kí n jókòó sí?
Máa bọ̀ níwájú, wàá jókòó síwájú.
Oh, okay.
I have seen my true love.
Thank you, sir.
Mo ti rí olólùfẹ́ mi.
Thank you, sir.
Àyà mi, ayé mi, ìwọ lọ́kàn mi.
Side
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Nobody can put us under. If they try not under.
Ekuro lálábàkú ẹwà, we go be forever.
Oh my baby, you are my
Ah, ọ̀gá, kí ló ṣe driver yẹn?
Ah, èmi ni mo ní kó máa lọ lé, mo kàn fẹ́ drive ara mi.
Èmi náà wò pé it's quite unusual of you.
Anyway, ó tiẹ̀ béèrè pé báwo mo ṣe mọ̀ pé ó ń lọlé. Mo ń farabalẹ̀ study CCTV tó wà nínú ọ́fíìsì ẹ̀. Mo ń wo dáadáa, so mo ṣe rí ẹ tó gbé bag, mo rí ẹ bó ṣe ń react àwọn èèyàn ń lọlé nìyẹn. Mo dẹ̀ ti prepare kalẹ̀ bí mo ṣe tẹ̀yìn ẹ, mo dẹ̀ mọ̀ pé mo ní láti help.
So that's more like a setup.
Ah, or you can call it whatever you like. Kò sí problem. Mo fẹ́ bí ẹ béèrè kan ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa. Kí ló rò pé kò jẹ́ kí èmi àti Dèjì ọkọ ẹ̀, kí ni ò jẹ́ kárẹ́?
Ẹ̀yin ni ẹ kọ́kọ́ kọnu fẹ́ sí mi gbà yẹn. Ṣùgbọ́n mi ò dá yín lóhùn torí oríṣiríṣi obìnrin tẹ máa ń kó.
Àlọ́ kò máa rí mi pẹ̀lú àwọn obìnrin oríṣiríṣi ń gbà yẹn àbí? Sórí gbogbo àwọn obìnrin tó máa ń rí mi pẹ̀lú yẹn, ọ̀rẹ́ mi lásán náà jẹ́. Bó ṣe ń wò mí, mo lórí obìnrin. Ìṣòro kan tí mo wá ní, wọ́n ṣe máa ń bò mí tó bí ìrà bo ṣúgà. Èyí tèmi bá nífẹ̀ẹ́ gangan, àkàtà sórí bí ìrẹsì. Kò ní sọ yes. Àwọn tí mi ò bá fẹ́ náà máa wá lọ́mọ mi létí aṣọ nǹkan nǹkan. Wọ́n ní mo nífẹ̀ẹ́ gbà yẹn, nífẹ̀ẹ́ wọn o.
Ó yé mi. Ṣé mo kó ṣe hàn dì sí yín náà? Ẹ like variety, yẹmọ dúdú, pupa, gíga, kíkúrú. Nísìnyí báyìí ṣe ń sọ̀rọ̀ igan pàápàá. Obìnrin méjì lè ti divorce. Ìkẹta ló wà nílé yín. Ó hàn.
Ṣùgbọ́n ẹni tọ́nà bá sọ pé ilé ara ẹ̀ ló máa gbé, ó máa máa kó láti ilé kan lọ sí ilé kejì ni. Ó dìgbà tó bá pàdé èèyàn kan tó ṣàánú ẹ̀ tó kọ́lé ta rẹ̀ ló máa gbé bẹ́ẹ̀. Ṣọ́ra àwọn obìnrin tó ló wà nílé yẹn, ìgbà tí mi tí rẹ̀ ni tí mo nífẹ̀ẹ́, a máa máa jà. Sórí ìkẹta tó wà nílé yẹn, mo lè pè ní bóyá self maintenance, house maintenance, káwọn èèyàn má sọ mí lẹ́nu bíi kẹrùn má jẹ lé. Do you get it? Torí pé mi ò tí ì pàdé ẹni tí ọkàn mi yàn. And do you know one thing? Mo fẹ́ kí èmi àti ẹ ká jọ máa hang out. I love you. Wọ́n náà sọ, inú mi dùn. Bí amániṣe ni ló máa jẹ́ tó bá sọ ní òwò náà tí ń rí di ayé mi pé mò ń gbé wọn, mò ń jù wọ́n lẹ̀ torí pé mi ti pàdé ẹni tọ́kàn mi yàn ní. Mi ò kọ́ kí n kọ́kọ́ ẹ lájẹkù Dèjì. Ìjọ tí mo débi ayọ̀ mi, mo débẹ̀. Ṣó yẹn sìn? I desperately want to be with you. I need you. I love you. I want two of us to be hanging out.
Hang out?
Yeah, hang out.
Ọ̀gá, I am married. I mean, I am a responsible married woman. Ilé ọkọ ni mo wà. I can't do that. Mo nífẹ̀ẹ́ ọkọ mi gan-an ni. Mi ì dẹ̀ lè fi ilé mi ṣeré. I love my home. Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín. Èmi àti yín lè máa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Bó ṣe ní ti fífẹ́ tẹ́ sọ yẹn, á ẹ gbàgbé ẹ, kò lè ṣẹlẹ̀. Ọlọ́run ò ní jẹ́. Ẹ jọ̀ọ́.
Wùmí, bájá bá pẹ́ láyé, ẹran ogun ni. Mo mọ̀ pé ó ń ṣe onírànú. I love you for.
Ah, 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 please, just stop it. Ẹ wo bẹ ṣe fọwọ́ pa mí lára. Ah, no, ẹ jọ̀ọ́ o.
Oh, okay, you don't have to scream. Listen. Is either you say yes to my, you approve my proposal, Or your job is at risk. Pick one.
My job?
Yes.
Excuse me, Mr. Tony.
Ẹ̀dá ò dàbí Ọlọ́run. Tí ẹ̀dá bá dàbí Ọlọ́run ni, ẹ̀dá ò ní rọ̀jò rárá àtọ̀.
Exactly. Èmi gan mọ̀ wípé Uncle Tony ṣì ní irú mind yẹn sí mi. Ah, I was surprised.
The first day tó ti ṣoore yẹn, mo sọ pé oore tó lè ṣe orí ẹdẹ ní àdàbà tó ní pègèdè bí ẹni pé ẹyẹ ló gbọ́. Ẹyẹ ló tèmi gbọ́ o. Tìrìtìrì mò ń tiri. I knew it. Ó ṣe jẹ́ pé wọ́n ló fún iṣẹ́ tó fún mi iṣẹ́. Wo, tí a bá dọ̀bì tó bá yàn, èyàn fọwọ́ ẹ̀ túnṣe. I will go to his office, I will punch him in the face. Màá jẹ́ kó mọ̀ wípé kó rí ẹ pé nǹkan tó ṣe ò dáa rárá. Kò sẹ́ni tó ṣe bẹ́ẹ̀ tó ń lọ.
Adédèjì, no, no, please, don't. Kò lè tó yìí o, kò lè tó yìí o. Mi fẹ́ kó bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú anybody o. Wo, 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 wo. Jẹ́ kí n handle kí ni bí mo ṣe lè handle ẹ̀. Trust me on this. Ó yẹ kó mọ̀ wípé máa handle situation yìí. Tí wàhálà bá dẹ̀ ti pọ̀ jù, bóyá kó kúkú diṣẹ́ mu, because èmi ò fẹ́ wo wàhálà yìí. Tí wàhálà bá ti pọ̀ jù, kó diṣẹ́ mu, ní ìṣiṣẹ́ mọ́.
No, má sọ yẹn.
Ní ìṣiṣẹ́ mọ́ nìyẹn.
O ò lè fi ṣẹlẹ̀ o. Kò le tó yẹn, má fi ṣẹlẹ̀.
Kò lè tó yẹn. Kò lè tó yẹn. Well, but mi ò mọ̀ because èmi gan ti sú mi.
Àṣìṣerú wo lèyí o, ó máa ṣe o. Orí bíbẹ́, òun kọ́ lóògùn orí fífọ́. Sùúrù kò kí ń pọ̀ jù àfi tí ò bá tó. Àtòrí kan ṣe kan ṣá lọ́lọ́run ọba. Òun Ọlọ́run bá kọ kò lè tà sí rárá.
Good morning, sir.
I know you will come. Now, hold on. I know you will definitely come back. I know. Because you don't like to go back through that way. Wà á tún wá pẹ́ láyé. Ojú ẹ̀ ò ní rí bí. Ìkan ni wàá mú. Ojú ẹ̀ ò tiẹ̀ lè rí bí náà. Delicious experience ni wàá rí pẹ̀lú Olúwa tọ́lọ́run gbé ayé lé lọ́wọ́. Ọlá ló ń pè bẹ́ẹ̀. Á máa tọ́jú ẹ̀ jọ pẹ̀lú. Máa tọ́jú ẹ̀.
Ọ̀gá, please, I beg you. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run náà ni mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ṣe rí nǹkan tẹ́ ń sọ yẹn, kò lè possible láàrin èmi àti yín. Mi ò lè ṣe é. I cannot betray my husband. Kò lè work. Ọ̀gá, ṣe rí, mo mọ̀ wípé èèyàn ńlá ni yín. Ẹ dẹ̀ lówó lọ́wọ́. Kò wá sí irú obìnrin náà tẹ́ fẹ́ fẹ́ tẹ́ kọnu sí tí ò ní gbà fún yín.
Thank God.
Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda èmi, ẹ jọ̀ọ́.
That was what I thought. Pé o mọ̀ pé mo lówó, mo léèyàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa owó, when we're talking about money, Ọlọ́run ló fún mi ní ìbẹ̀bẹ̀ fún. Mo wá ní mo wá fẹ́ tọ́jú ẹ̀, òun ṣagídí. Ọmọ ọlẹ̀ ní ẹ́ ta ní ká gbé ẹ sórí bẹ́ẹ̀ tó ní ọdún ẹ níyẹn la fẹ́ sùn. Èmi tọ́lọ̀ ń fún lọ́lá, tọ́lọ̀ ń fi lé lọ́wọ́, tó ní kí n máa lò bó ṣe máa wù mí. And listen, if you insist on no, pé o ò ní fẹ́ mi, number one, wàá kọ́kọ́ pàdánù iṣẹ́ ẹ̀ náà. Ilé tẹ̀ ń gbé yẹn, èmi ni Ọlọ́run fún, ló jogún ẹ̀ fún, ló fún mi lówó, ló fún mi lọ́lá tí mo fi kọ́ ọ, o máa lose ẹ̀. That's one. Number two, ọmọ yín tó ń lọ school tá à ń sanwó ẹ̀ yẹn, Ọlọ́run fún wa lọ́lá ni ọ̀pá Mósè ni ó ní kí n nà síbi tó wù mí. Á gbà ọmọ yẹn ò ní lọ fún wọn. Wọ́n tó ta tún wá gbé fún official car yẹn, màá gbà lọ́wọ́ ẹ tí wàá wá padà sẹ́sẹ̀ àárọ̀ ẹ̀yẹ ìyá tó fẹ́ jẹ, wàá farabalẹ̀.
Kí ló dé náà? Ah! Why are you this heartless? Kí ló tẹ̀ burú báyìí náà? Ah! So, àwọn innocent children lẹ fẹ́ fìyà jẹ nínú yín jẹ́ Dubai. Ah no, this is so terrible. Ṣé rí olówó yín kò kí ń ṣe Ọlọ́run? Tí ẹ bá dẹ̀ ta irú ti yín, Ọlọ́run á tẹ́rọ̀ ju tiẹ̀. You are not God! You are not! I'm sorry, sir.
Bravo. You are fired! You are fired!
Now!
I know, I know everything is gonna be fine.
Ẹ̀rí mo dé bí ìtànà o, mo fẹ́ kó o gbọ̀nà ara ṣe mí lógo.
Àròlé ẹ̀mí káàbọ̀. Prophet Leo Awojide. Àgbàmọ́lẹ̀ orin ẹ̀mí kérúbù àti Séráfù tó mì gbogbo ìlú títìtì. Àròlé ẹ̀mí gbé jáde, ó pe àkọlé eléyìí ní ọmọ ológo. Gbogbo ọmọ ológo ẹ̀yin dà? Ẹ jẹ́ máa ra ilé ká máa gbọ́ ká máa wọ̀. Eléyìí kọjá ìfẹnuròyìn, ó jáde kú lálá kúrìrì. Ọmọ ológo ẹ̀tún gbọ́ kan sí.
Ọmọ ológo lèmi o, ọmọ ológo lèmi, òkùnkùn kúrò lọ́nà kílé wọlé, ọmọ ológo lèmi, àròlé.
Ìkàntúnlẹ̀lẹ̀ yìí, ọmọ ológo ẹgbà.
Ọbẹ̀ rírẹ̀ yìí sùn.
Ìran ọ̀bẹ ní ìrẹ̀yìn iṣu.
Ogun ibi iṣẹ́ mi, èmi ni ó rẹ̀yìn rẹ̀.
Ìran ọ̀bẹ ní ìrẹ̀yìn iṣu.
Ẹ ò tí ì gbọ́ nǹkan kẹ́tù gbà.
Ọba láò yá bí mi. Àjàbúrábú àràkálẹ̀ iná ọba onímọ̀jẹ̀mú.
Audio CD àti VCD orin ẹ̀mí tá a pè àkọlé ẹ̀ ní ọmọ ológo. Orin Prophet o Awojide. Tí gbogbo èèyàn máa sí àròlé ẹ̀mí. Tọ́pọ̀ sí ya ilé ìhó tẹ́kì yàtọ̀. A ti gbé jáde báyìí o. Marketed and distributed by Ayeni Ventures. Number 34 Kẹta Ọlọ́kọ̀sàpá Abẹ́òkúta. Ọ́fíìsì wa tún wà ní Àmì Arena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Telephone 08068330473. Gbogbo àwọn ọjà tó jáde láti ilé iṣẹ́ Ayẹni Ventures pátá lẹ́tùn máa rí wọ̀ lórí YouTube. Audio CD àti VCD orin ẹ̀mí tá a pè àkọlé ẹ̀ ní ọmọ ológo. Ó ti jáde, wìtìwìtì ló ń tà. You are blessed as you grab your copy in Jesus' name.
Where do we go from here to the law? Wọ́n ti fún wa ní quick notice, in 3 months' time we have to leave this place. Owó school fees àwọn ọmọ mi in 2 months wọ́n ti due. Wọ́n tún ti withdraw official car. How can Tony be this wicked? For crying out loud, how can he be so wicked? Torí pé ó fẹ́ báyàwó mi ní àjọṣepọ̀ tí èèyàn gbà fún. Wọ́n fẹ́ destroy family mi, Ọlọ́run ní fún ṣe. Ah, Ọlọ́run ní fún ṣe. Can be that wicked? Ọlọ́run máa dájọ́ fún ọ̀bọ yìí o. Ọlọ́run máa dájọ́ fún o.
Ṣé inú ilé wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn la tún máa padà sí?
Mommy, I can't go back to that house. Bóyá kẹ́ tètè lọ wáṣẹ́ mi ò cause àwọn ọ̀rẹ́ mi máa fi mí ṣe yẹ̀yẹ́.
Kids, you want to go back to the house? Ẹ wo, èmi nígbàgbọ́ wípé Ọlọ́run máa ṣe ìyanu ní ìgbésí ayé wa. Máa wá nǹkan mi ṣe. Gbogbo nǹkan tí mo bá lè ṣe ni máa ṣe. Kó bá jẹ́ pé kí n tiẹ̀ máa lọ ta ọjà láti sustain family yìí kí n má bàa jìyà. Máa wá nǹkan mi ṣe.
It's okay, it's okay, it's okay, it's okay. It's okay, it's okay.
Mummy, ẹni ọjà yòówù tẹ́ bá ń tà, èmi náà máa assist yín ní after school hours.
No, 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 no. Ah, agbára Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ló jẹ́ kí nǹkan kan náà mọ́ mi kẹ́ lọ tajà. Ṣé yẹn Ọlọ́run máa ṣe màmá yín máa ríṣẹ́ mi tó máa tún better tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, agbára Ọlọ́run tí ó ṣe tí wọ́n mọ̀ tí mo sọ fún yín. Ẹ má worry, ẹ má worry. Ẹ má worry, ẹ gbọ́.
Everything will be fine.
Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyá
It's okay.
I'm just saying, I have to assure you.
tó jẹ́mọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bébí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ ni. Àsìkò ayọ̀ máa dé, àsìkò ọlá máa dé o. Káyà ní sùúrù kágbà fọlọ́run tó dá wa.
Bó ṣe mí kanlẹ̀, mo ní kó má gbé sọ́kàn. Mo mí kanlẹ̀, báwo ló ṣe báyìí?
Èmi máa rí ẹ̀rù mọ́. Táwọn ọmọ mi ni mo ti ẹ̀ ń rò. Ṣùgbọ́n wọ́n wò wípé wọ́n ti adjust sí good life. Wọ́n ti ń jẹ nǹkan tó dáa. Wọ́n ti lọ sí school tó dáa. Wọ́n ti ń gbénú ilé tó dáa. Ṣùgbọ́n àwọn ọmọ kékeré kò ní easy fún wọn. Wọ́n tún máa wá padà gbé ìgbésí ayé tí wọ́n ń gbé tẹ́lẹ̀. Life oníṣẹ́, ah, kò lè easy o. Tí wọ́n ní mò ń rò wọ́n ló ń bother mi.
Yeah, all right. So, this is life. But Tí mi wà máa ṣe, I have a very good plan tó lọ́dẹ̀ máa ràn wá lọ́wọ́.
Okay.
Sórí tí àwọn bá ti lọ sí school tán, mo fẹ́ kí èmi àti ẹ̀ ká jáde ká wáṣẹ́ lọ. Ní agbára Ọlọ́run máa ríṣẹ́. Kí ṣiṣẹ́ lásán, ṣẹ́ gidi lágbára Ọlọ́run, ṣẹ́ gidi tó máa tún change wa padà.
Okay. Ìyẹn náà wà okay. But nǹkan tí mi fẹ́ sọ fún ẹ ni pé a ní láti wà very careful, a ní láti plan ara wa dáadáa. Because for one, a ní láti kúrò nílé yìí sìn báyìí. Owó tó dẹ̀ wà lọ́wọ́ mi, èmi wò wípé ìbá owó tí mo rí ní time tí mo ń ṣiṣẹ́ yẹn, ká invest ẹ̀ dáadáa o. So èmi wò wípé the best thing for me láti ṣe ń sìn ni wípé kí n lọ fi owó yẹn ra ọjà, kí n lọ ra àwọn nǹkan tí mo lè máa tà tó sì máa fún wa ní daily money. At the end of the day, iye tí yàn bá rí bẹ́ẹ̀ á tún jọ, at least ká lè máa fi yẹn tọ́jú ilé. Nǹkan tí mo rò nìyẹn o. Àbí náà. Oh.
You're thinking of cash flow.
Yes.
Cash flow. Sórí, ibi tó sọ dé yẹn, o ti yá mi brain.
Okay.
And I'm gonna use it.
Okay.
Máa join ẹ lọ́jà o.
Ah.
Sórí, máa pa ìtìjú yẹn tì. Máa join ẹ lọ́jà, àjọ máa ta ọjà ni.
Ah.
Ṣèbí wọ́n là wá, àbí?
Bẹ́ẹ̀ ni, àbí. At least tọ́nà bá dé bá wa ṣe tọ́jà bá tà dáadáa, a lè lọ gba apartment mi tá a máa máa gbé. A dẹ̀ make sure pa change school àwọn ọmọ sí tòsí ilé tí kò ní wà costly, tí kò dẹ̀ ní ní wà lára. At least with that, díẹ̀ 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 díẹ̀, a dẹ̀ ní dákẹ́ àdúrà. Àwọn pèsè wọn dé nìyẹn, wọn ò ṣe tọ́lọ́hún, ṣe wọ́n ṣe tara wọn ni. Ọ̀gá mi ò ṣe tọ́lọ́hún pẹ̀lú sí wàhálà tí mo rò nìyẹn o.
Hey! Àyàrí lọ́dẹ ọkọ. Àwọn èèyàn ń sọ̀rọ̀ ẹ̀ fún mi. Àṣírí ni mo sọ fún ẹ o. Wo ọ̀pọ̀lọpọ̀ ohun tó tú kalẹ̀ yìí, ó dẹ̀ solve problem mi because ìgbà mi ò kí ń sùn. Máa wò bàbá la fẹ́ ṣe. Mo pé ọkùnrin èmi ò lè sọ síta. Mi ò rí solution. Ó ló ṣe fún mi solution sí sí. Ah! Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó fún mi níyàwó rere. Kábíyèsí bàbá. Thank you. Thank you, God.
Stop, stop. Kí ló wá dé?
I love you, man.
I love you too. I love you. I love you so. I love you with all of my heart.
Oh, Jesus Christ.
I love you.
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Nobody can put us under. If they try not thunder.
Ekuro lalabakuewa. We go be forever.
Oh my baby, you are my love. We go be forever.
I know, I know, I know everything is gonna be fine. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyà tó jẹ́mọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bébí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ.
Hello.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàsán.
Láti bo?
Mo wá ṣe interview mi báyìí.
Ẹ ń bọ̀.
Tó dára, ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ. Ìfẹ́ náà lójú. I have seen my true love. Mo ti
I've worked in a supermarket before, sir. Mo jẹ́ manager bẹ̀. Mo dẹ̀ lò bí ọdún 3 ń bẹ̀, sir. Mo dẹ̀ ti teach rí, sir. Ní polytechnic. Tó di pé.
Gentleman.
Sir. Ẹ ṣé, sir.
Gentleman, ìdí tí mo fi insist pé mo fẹ́ bá gbogbo ẹ̀yin tí a fẹ́ gbà sọ̀rọ̀ fúnra mi ni pé politics is taking much of my time and mo fẹ́ retire From this company, mo dẹ̀ fẹ́ hand it over lé daughter mi lọ́wọ́, my only daughter.
Yes, sir.
So and mo ń wá àwọn tó competent. I need competent hands tó máa collaborate pẹ̀lú ẹ̀, tó fi jẹ́ pé ilé-iṣẹ́ yẹn á lè máa lọ bó ṣe yẹ kó lọ. So and mi fẹ́ take risk rárá pẹ̀lú ọ́fíìsì, torí pé gbogbo nǹkan tí mo kó jọ yìí, oògùn ojú mi ni. Mo lè jìyà lórí ẹ̀, gbogbo wàhálà mi nílé lóko òun ni mo fi build organization yìí. So ìdí nìyẹn tí mo fi decide láti máa bá gbogbo yín sọ̀rọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo nǹkan tí mo sọ fún ẹ yìí, gbogbo ẹ̀ náà ni mo sọ fún àwọn tó kù. So that is why I want to talk to you personally. Mo ti rí gbogbo nǹkan tó wà ní credentials ẹ̀.
I'm very experienced, sir, and very hardworking. Above all, sir, I have a very large heart, sir. Tí ẹ bá gbà mí síṣẹ́, sir, I ní regret, sir. This is all I can tell you.
Anyway, gbogbo nǹkan tó sọ yẹn náà ni mo ti rí ní credentials ẹ̀.
Yes, sir. Thank you, sir.
We get across to you.
Yes, sir.
Before next week runs out, o máa rí call wa.
Yes, sir. Thank you, sir.
Okay. Have a good day.
Thank you, sir.
Ìwọ wá ń bí tiẹ̀.
Thank you, ma.
Mo ti fún yín ní ìsebẹ̀ o, ẹ ti sọ sí bíbáyìí torí mo ti ṣówó ẹ̀ mọ́, so màá kàn fún yín ní méjì eléyìí, mẹ́fà àbí? Ó ti pé mẹ́fà náà ló wà ń bẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé lọ́jà yìí, ọjà mi ló wà reasonable jù. Èmi ò kí ń gbówó tẹ́ mi ì fowó tà, mélòó ni mo fi ń tà? Ọmọ mi ò kí ń gbówó lọ́jà o, mi ò ń gbówó lé owó yẹ 720. Àyùrọ̀ àti ó kù ₦20. Ẹ wo 720 ní ó kù ₦20, ó kù ₦20, ó kù ₦20.
Ẹ ṣé, thank you. Yes, I'll be there. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Gbé lọ.
Yé, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ah, interview tí mo lọ fún wọn ni wọ́n bẹ̀rẹ̀ jọ Monday. Ah, I can't believe this.
Interview èwo èwo èwo?
Interview tí iṣẹ́ tí mo wá lọ.
Ẹ Monday ọjọ́ wo?
Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ jọ Monday. Ah, Monday tó ń bọ̀ yìí, look, kò tọ́ síbẹ̀. Owó yẹn wà three times more than èyí tí mo ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n tún máa san owó school fees ọmọ wa. In fact, wọ́n mú wa entitled láti lọ sí abroad for 3 month course. Can you imagine? Ah, I just thank God. Ah,
Yes! Yes! I told you!
ah,
Mo sọ fún yín, mo lọ́nà ṣe máa ṣe.
ṣe o, Olúwa ti ṣe, Olúwa ti ṣe.
Wọlé bàbá ẹ ti rí ṣe. Ah, my God!
I have seen my true love, mo ti rí olólùfẹ́ mi.
Madam, nǹkan tó ṣẹlẹ̀ náà ni pé ẹ máa ní láti sign àwọn checks ti àwọn advertising company yẹn, ṣó ti yín mà? Then a dẹ̀ máa san balance àwọn marketing company tí wọ́n manage àwọn ọjà wa yẹn.
So I have a suggestion, madam. Mo bá ní pé kí a ní ọ̀dọ̀ wa níbí báyìí, can ní department for máa handle marketing and advertising on our own níbí báyìí. So a lè máa mójútó directly fún ara wa.
I'm sorry, we have done that in the past. A dẹ̀ rí pé kò work. Àkànwọ́n kan ń ṣiṣẹ́ àkànṣe salary lásán ni. Ṣó ti yín sìn? And nípa ti marketing, we have more customers than we can handle.
Madam, I would suggest maybe we should open branches all over the country, the east and the north. So àwọn customers wọn tó wà ní outside Lagos, they will not have to come here. So a lè serve wọn níbi tó bá wà. And again, tí a bá tètè ṣe léyìí, I believe that àwọn competitors wa tó bá lọ lo initiative yẹn, tó lọ open branches níbẹ̀ yẹn, they will take all our customers. It's just a suggestion.
Yeah. I think I'm going to buy into that.
Thank you.
It's a good suggestion. And again, àtẹ̀tún wa lè expand jù bẹ́ẹ̀ yẹn náà lọ.
Yes.
Lọ sáwọn other branches wa tó wà ní South Africa àti UK. Okay.
Mo ti gbọ́ gbogbo suggestion tẹ́yin méjèèjì mú wá, and I would make sure pé máa tender ẹ̀ tá bá ti ní the next board meeting. Bó bá dẹ̀ ṣe jẹ́, I'll get back to you. And Mr. Kenny, for those checks tó wà lọ́wọ́ yín, máa fẹ́ kẹ́ transfer àwọn checks yẹn sí Mr.
Yes, madam.
Deji. Kan go through ẹ̀. Tó bá ti wà okay, then you can let me have it so I can sign them.
Oh, okay, no problem, madam. Màá transfer gbogbo files yẹn sórí system yẹn.
And I will need all the hard copies. Send them as well, please.
Okay, àwọn tí wọ́n ti fi ọwọ́ sign sí tẹ́lẹ̀.
Okay.
All right, no problem.
All of them.
No problem.
All right. I have a suggestion about our distribution processes.
Bravo.
I have seen my true love. Mo ti rí olólùfẹ́ mi. Aya mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Nobody can put us under. If they try not under.
Ekuro lálábàkú ẹwà, we go be forever.
Oh my baby, you are my love. We go be forever.
I know, I know, I know everything is gonna be fine. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyá tó jọmọ fọ́gbọ̀n.
Madam, ẹ má bínú ma. I'm sorry. Èmi náà ṣiṣẹ́ late ní, so mo wá ń lọlé. Nítorí pé èmi nìkan mo kù ní ọ́fíìsì ni. Mo wá rí pé lẹ́kùn ọ́fíìsì wà ń ṣiṣẹ́. Mo dá wọlé, mo rí pé ẹ dojú bolẹ̀. I was really surprised at this late. So ẹ lọ sílé ni.
Ilé. Kò sẹ́ni tí mo fẹ́ lọ bá nílé. I live in a very big mansion. I seem to have everything. But I'm still very lonely. Kò sálábàásọ, kò sálábàárò kankan níbi kankan. And considering my dad's political position, mo ò lè rìnrìn kùnrin.
Madam, I can understand. But ẹ láti lọ sílé. You need to go home. Ṣé kí n lọ pe driver yìí wá kó máa gbé yín lọ sílé? I mean,
Ẹ má ṣe ìyọ̀nà. Wúrẹ́.
you have to go home, madam.
I don't want to go home. Ṣé rí àwọn tí wọ́n máa ń sọ wípé the rich also cry? Òótọ́ ló ń sọ. Òótọ́ ló ń sọ.
Okay, madam. Ṣé ti jẹun?
Oúnjẹ ṣá. Ewo.
Ẹ láti jẹun. Ẹ láti jẹun so that you can go home. You know what? I will take you home. Máa gbé yín lọ sílé, but màá kọ́kọ́ mi sọ pé jẹun. À ń lọ sí restaurant. Ẹ jẹun. And ẹ dẹ̀ lògùn. Ó sojú yìí tí ó ti heavy. Ó ti show pé ó ti wà under stress o. Ẹ ti ké gan. And ẹ ní láti lọ sílé kẹ́ rest. I will take you home. I will take you home. I will take you home. Ah, no, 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 no. Ẹ má tún ké mọ́. Ẹ má tún ké mọ́. No, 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 ẹ má tún ké mọ́. Mm. Ooh.
Yes, this place is beautiful.
Thank you.
But you said you live here alone?
Yes. I practically stay here all alone.
Mm.
And mo pé mo sọ fún ẹ, tó bá kan ọ̀rọ̀ ọlọ́kùnrin, mi ò ní luck.
Mm.
As a matter of fact, the last guy I was with, oh, ìyẹn kò lóun sọ mí di punching bag. Ó máa nà mí black blue. And at every point in time, tí n bá fẹ́ kí dáàdì mi realize pé this cannot work, lójú títí wọn, mo ò fẹ́ gbélé ọkọ ni.
Hey, so,
See, story mi wà pathetic gan. It's just so, so unfortunate.
sorry about that. Oh, so, so, so sorry. Anyway, God time is the best, I guess.
You can say that again.
Mm. Anyway, madam, I have to leave. Thank you very much for your time. Thank you.
Deji,
Yeah?
I was thinking, why not spend some time with me at least? I won't hurt.
Please, don't do this, please.
Deji, come on.
Hmm? Oh, don't stop, stop. Stop.
Èmi mà lọ́lọ́ pẹ́ o, ẹ wá wọ̀rẹ́ bàbá, ẹ wá wọṣẹ́ bàbá láyé mi, èmi mà lọ́lọ́ pẹ́ o.
It seems you are so happy today.
I am happy, but then, ṣó wà obvious tó yẹn ni?
Seriously, ó obvious ma.
Really?
Àmì inú mi dẹ̀ dùn gan because mo rí pé atẹ́gùn àlàáfíà fẹ́ sí wa lọ́fíìsì.
You can say that again.
Yes.
Anyway, ẹ ṣe àwọn documents yẹn, ẹ máa kó lọ fún Mr. Deji. Àwọn ló máa sign sí. And
Sorry ma, madam. Ẹ wo eléyìí kan títí.
Yeah, mo mọ̀, mo mọ̀. Let him have it. Àwọn ló máa sign sí. Anything tó bá dẹ̀ ti sọ, òun lábẹ́gẹ́.
Oh, okay.
Thank you.
No problem.
Yes. Ẹ ṣé gan. Oh, talk of the devil.
How are you?
How are you, darling?
Fine.
How's the baby?
Madam.
Madam bíi ti báwo, Deji. Pè mí Mariam. Ha!
Madam, nǹkan tó ṣe lánàá yẹn was.
What was the best thing that has ever happened to me in a very long time. Wo Deji, I can't wait to have you again. And trust me, o ò ní regret it.
And it was my worst nightmare. No, n tó ṣẹlẹ̀, mo betray ìyàwó mi ni o. Mo betray trust ìyàwó mi last night. I promise you it will never ever happen again because it was a big mistake. Okay, mi lè fẹ́ kó lè ṣẹlẹ̀ mọ́. I love my wife and I'm a married man.
Deji, gbogbo nǹkan tó kà sílẹ̀ yìí, I'm aware. Mo mọ̀ pé love ìyàwó ẹ̀, mo mọ̀ pé married man ni ẹ́, mo mọ̀ pé lọ́mọ nílé. But at the same time, I can't resist you. See, we will find a way around this. Trust me.
Madam, I'm a married man and I love my wife.
I know you do.
So?
It doesn't change anything.
Oh, it changes a lot of things. A lot of things. A lot of things.
Àtòrí kan ṣe kan ṣálọ́lọ́hún ọba.
Deji.
Ọlọ́run bá kọ̀ kò lè tà sí rárá.
Don't worry.
Ẹ jẹ́ ká gbé jẹ́ forí ká gbà fọlọ́hún o. Àyà mi dáríjì mi o. Ìyàwó mi foríjì mi o.
You're welcome, Daddy.
Parí láàrin.
I will never ever betray my family. I love you so much.
I love you too.
I love you guys. I love you guys. I love you guys.
Mọ́mí, kí ló ṣe Daddy?
Mọ́mí, kí lẹ ṣe fún wọn? Bí ara kẹsàrí lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn.
Somebody save me.
I don't know. Ẹ máa kọ́. Ẹ jókòó sí, just be fine. Ẹ jẹ́ kí n lọ yọjú sí wọn.
Àṣìṣerú wo lèyí o, ó máa ṣe o. Orí bíbẹ́, òun kọ́ lóògùn orí fífọ́. Sùúrù kò kí pọ̀ jù àfi tí ò bá tó. Àtòrí kan ṣe kan ṣá lọ́lọ́run ọba.
Mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi àti àwọn ọmọ. But it is not what you did, but how you did it. Adémi, àbí òun doubt ìfẹ́ tí mo ní sí ẹ ni?
My dear, I am assuring you pé kò sí nǹkan kan tó lè yà wá, ìwọ àtàwọn ọmọ. Come watch me.
Adédèjì, we have been married for years. I know you so well. Mo mọ̀ ẹ́ dáadáa. This is not you. Something is wrong. Ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má fi nǹkan kan pamọ́ fún mi. Sọ fún mi, kí ló ń ṣẹlẹ̀?
Listen, it's just a mood. Mo kàn wà ní mood kan ni, kò sí problem, kò sí anything. It's okay, everything is okay.
Mo ti wá. Kí ló máa jẹ báyìí?
But I'm not in the mood. Mi ní appetite. Just lè jẹun.
Ah. Adédèjì, níwọ̀n tó jẹ́ wípé tó bá dé láti ibi iṣẹ́ báyìí, ó máa ń pariwo ebi ni, ó wá máa béèrè oúnjẹ. And now you're telling me you don't want to eat. Adédèjì, ebi ò pa ẹ́? Ah, ok, kí ló dé tí ebi ò pa ẹ́? Mo dé ń sọ, Adédèjì, sọ fún mi náà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tí ebi ò pa ẹ́? Kí ló dé?
Bákẹ́, Aya Adédèjì, there's no problem. I've told you, kò sí problem, kò sí anything. Just calm down. I have told you, I have spoken. Kò sí problem. Please. Hmm?
Okay, oh, I believe you. But I am not leaving here until you follow me back to the dining.
Hmm?
Mm.
Sùúrù kò kí pọ̀ jù àfi tí ò bá tó. Àtòrí kan ṣe kan ṣá lọ́lọ́run ọba. Òun ọlọ́run bá kọ kò lè tà sí rárá. Ẹ jẹ́ ká gbé jẹ́ forí ká gbà fọlọ́run o. Àyà mi dáríjì mi o. Ìyàwó mi foríjì mi o. Bá ti wáyé parí láàrin àyà mi. My love for you is so real. I no lie o. Somebody help me. Hey. Somebody assist me. Oh,
Madam, I have a lot to do in the office. I have to go.
Deji, tó bá dare láti step ẹsẹ̀ out of this office, consider today your last day in this company. And trust me, I'm not joking. And ìwọ, o máa ní láti excuse me nsìn in like 10-15 minutes, o lè padà wá. Deji. Deji. Kí ló tí mo ṣe báyìí náà? Eh? Wo, mo understand gbogbo situation tó wà nílẹ̀. Kò dé ṣe pé bóyá èmi gan mo fẹ́ disturb ẹ àbí bóyá mo fẹ́ ní ẹ lára. All I need is a friend in you. I mean, kí mi náà tiẹ̀ rí alábàásọ, kí n rí alábàáṣe. Okay, agreed. A lè má ní anything sexual intercourse láàrin wa.
But then, please, Deji, I just need a friend in you. And mi ì fẹ́ kó bínú sí mi pẹ̀lú gbogbo àwọn nǹkan tí mo ti ṣe. I'm very sorry. But please, we can work this out, Deji. Come on.
Madam, please, you're just wasting your time. I will never have anything to do with you again. Excuse me.
Ó mà ṣe o, orí bíbẹ́, òun kọ́ lóògùn orí fífọ́. Àtòrí kọ́ṣe kọ́ ṣálọ́lọ́hún ọba. Òun Ọlọ́run bá kọ́ kò lè tà sí rárá.
And what are you doing here?
She said I should come back in the next 10 minutes, ma.
Will you get the hell out of my office this minute? Come on, get out! Fuck.
Oh, sir, mo promise you pé a máa supply bá ṣe promise yín.
Okay, that's nice.
Gbogbo ẹ̀ máa supply yín, sir.
Mr. Deji, did you sign these papers?
Madam, ẹ ṣe jẹ́ kí customer lọ tán, màá wá bá yín lọ́fíìsì yín.
Are you in your right senses? Kí ni mò ń sọ? Kí ló ń sọ? Kí ló kàn mí pé òun attend sí èèyàn kan? Mò ń béèrè lọ́wọ́, did you sign these papers?
Customer.
Ṣé o kò kọ́ tí mo kí ni mo bá sọ, kí ló ń sọ? Ẹ́ kí ni mo bá sọ tó ń sọ? Listen, you are just a bloody employee here and this is my father's company. What kind of rubbish is this? Nonsense.
Ẹ má bínú, sir.
Please, ó dà pé màá lọ, màá padà wá. Tí n bá dẹ̀ lọ, tí n bá padà wá, ọ̀gá yín gangan ni mo fẹ́ rí.
Ẹ má bínú, sir. Ọ̀gá mi kì í ṣe pé bóyá rí bẹ́ẹ̀ yẹn o. Ó kàn wáyé bẹ́ẹ̀ ni, she's not like that.
No, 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 no. Don't tell me that that woman is your boss.
She's my boss.
Okay. But ẹni tó introduce yín sí mi kò sọ fún mi pé bẹ́ẹ̀ tí ń ṣe nìyí.
Ẹ má bínú, sir.
Èmi ní madam yẹn pẹ̀lú anybody.
No, sir. Ẹ̀yin kọ́, ẹ má bínú, sir.
Oh God.
Ẹ má bínú, sir.
Ó dà pé ẹni tó introduce yín sí mi màá ní láti pè é.
A ṣe lè ṣe business together.
I'm not disputing that. I'm not disputing that. Hello?
Ma, èmi máa máa lọ sí meeting yẹn báyìí.
Okay.
Okay.
So check.
I'm very sorry, ma. I came late, but it was due to.
Will you just shut up? Sorry for yourself. Mr. Deji or whatever are you called? Dúró, ṣé ilé-iṣẹ́ yìí jọ supermarket tó rò pé o kò lè tripping láti máa ṣe window shopping at your will? Eh?
I'm sorry, ma.
Sorry for yourself. Anyway, henceforth, mo demote ẹ from the role of GM of this company to one of the supervisors. Yes, you heard me right. And then Mr. Akin, henceforth, you are now the acting manager. Láti sìn yín lọ. Tó bá dẹ̀ ti di Monday, I want you to take over his office, kóun lọ join àwọn other staffs nísàlẹ̀.
Madam, sorry ma, ẹ má bínú ma o. Mr. Deji, ẹ má bínú sí wọn ma. Wọn kì í ṣe bẹ́ẹ̀ dẹ̀ mọ́ pé wọ́n wà hard working gan. Kò yẹ máa ń mú sure wípé ó máa ní reason tí wọ́n fi late. Ẹ má treat wọn bẹ́ẹ̀ ma. I'm sorry.
Ṣé mo seek opinion ẹ̀?
No, ma, I'm sorry.
Eh?
Sorry.
Aunty, o need láti draft me ní another letter.
Yes, Okay, ma.
Have Mr. Kenny go on 2 months suspension. Yeah. Without benefits.
Ah, I'm sorry, ma. I'm sorry. I'm really sorry, ma.
Oh, would you have preferred it to be 6 months? Tino, go and get that done.
But why tell you not late? Why tell you not late?
Will you leave my office this morning?
I'm sorry.
Leave my office!
Okay, ma. Sorry, ma.
Arrant nonsense. Rubbish!
Àṣìṣerú wo lèyí o, ó mà ṣe o. Orí bíbẹ́, òun kọ́ lóògùn orí fífọ́. Sùúrù kò kí pọ̀ jù àfi tí ò bá tó.
Àtòrí kan ṣe kan ṣá lọ́lọ́run ọba. Òun Ọlọ́run bá kọ kò lè tà sí rárá. Ẹ jẹ́ ká gbé jẹ́ forí kàgbà fọlọ́run o.
Kí ló ṣe lè ah? Ooo, mo ti sùn lọ. Ah, okùn kan dáná, kí ló fẹ́?
Kí ló ṣẹlẹ̀ bí ti báwo? Kí ló dé tó ń ṣe báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Mo ti sùn lọ. O wá jí mílẹ̀. Tó fẹ́ kí n sùn ni. Hey, o wo, look, tí o. Ah, fi mi kọ́ sílẹ̀. Ọmọ ìṣòro mẹ́ta ni. Tó bá fẹ́ kí n sùn síbí, màá fi gbà ilẹ̀ fún mi. I will leave this place for you. Ah.
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ. Ìfẹ́ máa lójú. I have seen my true love. Mo ti rólólùfẹ́ mi. Aya mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Nobody can put us under if they try not under.
Ekuro lálábàkú ẹwà. We go be forever.
My dear,
Oh my baby, you are my love. We go be forever.
I'm very sorry. Whatever to ṣẹlẹ̀, I have to be honest with you. Pressure láti bí iṣẹ́ ni.
No, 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 no.
I will change.
Kò kí n ṣe pressure láti ibi iṣẹ́. What is wrong with you, Adedeji? What is wrong with you? Mi ò understand ẹ mọ́nú ilé yìí. Adedeji, please, talk to me. Are you dying?
I am not dying.
Then what is the problem?
My dear, everything is under control.
No, everything is not under control. You're acting so strange lately. Ọ̀rẹ́ ò yé mi mọ́nú ilé yìí. Àìmọye ìgbà ni wàá kàn wà moody. Oúnjẹ tó yẹ kí gbogbo ilé jẹ, ìwọ nìkan wàá dá jẹ. Ìgbà míì, ò tiẹ̀ ní jẹun rárá. So many times ló máa ń dá sọ̀rọ̀ nínú bathroom. Wọ́n tún máa kanra mọ́ everybody nínú ilé. This is not you. This is not the man I got married to. Adedeji, something is wrong with you. Please tell me. Tell me what is wrong. What is the problem? Please tell me. Please.
I promise you. From now on, I will change. In fact, I will make amend. As a promise. Because I love you.
I love you too.
Aya mi dáríjì mi o. Ìyàwó mi foríjì mi o. Bá ti wáyé parí láàárín aya mi.
Deji,
Hmm? How are you?
but kí ló dé tó ń ṣe báyìí náà? Eh? O gbọ́ pé mo wà ní hospital. O ò tiẹ̀ bọ́dà láti wá wò mí. O ò rí mi ní ọ́fíìsì yìí in the last 4 days. O ò wà concerned, o ò wà disturbed. Ipe kí ló ṣọmọ yín, bo ló wà? O ò pè mí, o ò yọjú. I mean, this is unfair.
Look, I'm very sorry. Huh? There's a lot of work here. Look at the decks. There's a lot of work. Iṣẹ́ yẹn, but kò ṣe excuse nìyẹn o. I'm sorry pé I did me wá well hospital, but sorry because I had to do a lot of things. I'm very sorry.
Do you know I almost commit suicide?
Why would you do that?
Kí ló mean by why would I do that, Deji?
Killing yourself?
Eh?
Ah, this is dangerous.
But why won't I? Deji, eh? Àtìgbà tí nǹkan ti ṣẹlẹ̀ láàárín mi àti ẹ ló ti ń avoid mi. Mo tún sọ fún ẹ, mo ní mo lóyún. Ó dẹ̀ mọ̀ quite alright pé mi ò lóyún rí, mo ti sọ fún ẹ, mo ṣàlàyé fún ẹ. Eh? Mi ìdè sọ fún ẹ pé kò mórí wá kí n bẹ.
Mi ìfẹ́ gbọ́rọ̀ mo lóyún lóyún mo management ló sọ pé kò fún yàn lóyún ta náà.
I'm a married man. Akẹ́kọ̀ọ́ ẹ̀yìn máa sọ pé ẹ̀yìn máa sọ fún pé mo lóyún ta. What for? When I'm a married man, I have a wife in the house.
Did you relax? Relax. Wo, sorry, I can always take care of myself. All I want for you is just to take responsibility of what is on ground. Please.
Woman, I cannot help you and I cannot help the situation. Eh? Mo níyàwó lé. Ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn mo ṣe mistake and I will try to avoid you láti gba ẹ̀mí ọ̀tá láti avoid ẹ. Pé mi ìfẹ́ irú nǹkan tó ṣẹlẹ̀ sí bá lọ ṣe máa ogún oyún wo nìyẹn. Bàtọ́ sọ fún mi just, I told you, I don't understand what you are saying.
Deji, please.
Eh?
All I seek is your attention.
Mariam, I cannot give you what I don't have.
Yeah, come in. I'm coming. Mo ń bọ̀ o. Ha! Madam, ẹ káàsán ma.
Ṣé wàá okay, ẹ káàsán.
Mo wà okay ma.
Ṣé wàá okay?
Ẹ mo wà okay. Ẹ Adédèjì ò sí nílé mà. Ẹ ó ní pé ẹ̀yin company náà ló rán àwọn lọ sí Jos.
Actually, mo mọ̀ pé kò wà around, but òun kọ́ ni mo fẹ́ rí, ẹ̀yin gangan ni mo wá rí.
Èmi? Ẹ bá ti ránṣẹ́ sí mi, máa wá bá yín lè tẹ́tù fi dààmú wá síbí báyìí.
Èmi ni mo need assistant yín lórí nǹkan kan, so èmi ni mo wá rí yẹn jù. Ẹ fún mi ní ọ̀nà yẹn.
I will be honoured. Ẹ wá jókòó ma.
Ẹ ṣé.
Ayé mi tiẹ̀ mọ̀, ẹ má bọ̀. Ẹ jókòó. Ẹ mi dẹ̀ mọ̀ bóyá ṣé bẹ́ẹ̀ yẹn wà òkè mà.
Ah, very well.
Mi mọ nǹkan tí ń dẹ̀ máa ṣé kí n àbí kí n.
Ẹ calm down, aunty.
Ok, kí ni máa kí ni kí n fún yín tẹ̀ máa?
Lóòótọ́, this is my first time pé mo máa wá síbí báyìí. But mi kì í ṣàlejò yín.
Tẹ bá sọ bẹ́ẹ̀, tẹ bá sọ bẹ́ẹ̀, kí ni kí n fún yín mà, kí lè fẹ́?
Ẹ̀yin ni Nothing. Ṣé mo lè sọ̀rọ̀?
Ah, bẹ́ẹ̀ ni, ẹ sọ̀rọ̀.
Mo mean bóyá.
Ah no, èmi nìkan mo wà ní, kò sí ẹ̀kọ́ kan ní, kódà àwọn ọmọ gan wọn ti lọ sí school.
Okay, ẹ wò àǹtí, ẹ̀yin ni mo wá rí. Mo ní ẹni tí èèyàn bá sùn tì, òun lèèyàn máa ń jarun pálọ̀. I have this issue. Ṣé bí mo ṣe wà yìí, mi ò lórí ọkùnrin. As in, tí n bá mú ọkùnrin kan láàárọ̀, tipátipá ló máa fi bá mi dalẹ̀. And yàtọ̀ sí yẹn, ṣe rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ò lóyún rí.
Ah.
Àmọ́ bí mo ṣe wá wà yìí, I'm pregnant.
Ah! Congratulations, ma. Ló ń ṣe o. Congratulations.
Thank you. But it's just so unfortunate because ẹni tí mo lóyún fún, ó níyàwó lọ́mọ.
Nice.
And I've been having serious issues with him. Kò fẹ́ gbóyún lọ́wọ́ mi.
Ah!
Eh?
Wọ́n fẹ́ gbóyún lọ́wọ́ yín.
Ewo, I'm confused. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe, mi tẹ̀mí tí mo fẹ́ fọ̀rọ̀ mi lọ.
Ẹ wò, madam, ẹ má gbà o.
Eh?
Ẹ wò, number one, màá ti kọ́kọ́ sọ fún yín wípé ẹ má ṣe nǹkan kan sóyún inú yín yìí o, because it may just be your last chance. Ẹ tí ẹ lè afford àti jẹ́ kí nǹkan kan ṣe. Àwọn ọkùnrin máa burú o. Ṣé nígbà tí wọ́n mọ̀ wípé àwọn oníyàwó àti ọmọ ńlé, ṣó yẹ kán bá yín lájọṣepọ̀? Wọ́n bá yín lájọṣepọ̀ tó wọ́n á fẹ́ dá wàhálà sí yín lọ́rùn. Madam, ẹ má jẹ́ kán gbá yín sẹ́gbẹ̀ẹ́. Ẹ dúró tán ni kẹ́ dúró dédé. Ah, ẹ má gbà o, ẹ má gbà. Ah.
Pé kí n má gbà.
Ah. Ẹ má yẹ kán gbá yín sẹ́gbẹ̀ẹ́.
Àmọ́ ẹ̀rù ìyàwó ẹ̀ ń bà mí. Ẹ̀rù ìyàwó ẹ̀ ń bà mí. Àǹtí, ẹ sì dúró ná. Ká tiẹ̀, in assumption ni o. Tó bá tiẹ̀ wá jẹ́ pé bóyá irú ẹ̀yin nìyàwó ẹni yẹn, kí lẹ máa ṣe náà?
Ẹ ti rán ọkọ mi lọ sí Jos. Ẹ wá sínú ilé mi láì sọ fún mi pé ń bọ̀.
Dèjì dẹ̀ ti ń act funny nínú ilé láti bí ọjọ́ 3. Wọ́n act very strange. Madam, ẹ má sọ fún mi pé ọkọ mi ló fún yín lóyún.
Actually, Dèjì ni no, see, ẹ wò, ẹ wò, ẹ wò, ẹ wò, aunty, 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 ẹ mọ̀ kan, ẹ wò, ẹ calm down, ẹ calm down. See, mi pé mo fẹ́ fọkọ yín, I mean, mo mì pé kò ṣe pé bóyá mo fẹ́ kí pé bóyá mo fẹ́ àfẹ́, I mean, bá yín ní issue kankan whatsoever, but please, ẹ wò, kò fẹ́ gbà lọ́wọ́ mi. I know he loves you dearly, like, ẹ wò, kò tí ẹ fẹ́, kò fẹ́ gbọ́, kò fẹ́ rí mi látọwọ́. I can't help it, please. Aunty, trust me. On a more serious note, I can take care of myself. You know, ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé mo lè tọ́jú ara mi. It's just that he's been acting funny and mi ì dẹ̀ fẹ́ bá òun mi jẹ́, mi ì fẹ́ jẹ́ stumbling block sí òun mi, but please.
Àyà mi dáríjì mi o. Ìyàwó mi foríjì mi o. Bá ti wáyé parí láàrin àyà mi. My love for you is so real. I no lie o. Somebody help me. Hey. Somebody assist me. Oh, I. Somebody save me. Ìyà ìwájú o.
Hello.
Hello.
Dèjì. Ọ̀gá ẹ̀ wá sílé wa.
Kí ló sọ náà? Mariam wá sílé?
Ó ṣẹ̀ṣẹ̀ kúrò sí ni.
Kí ló wá ṣe?
Àṣìṣe rú wo lèyí o, ó máa ṣe o. Orí bíbẹ́, òun kọ́ lóògùn orí fífọ́.
Kí ló wà yín wá ká?
Àtòrí kan ṣe kan ṣá lọ́lọ́run ọba. Òun Ọlọ́run bá kọ kò lè tà sí rárá. Ẹ jẹ́ ká gbé jáforí kàgbà fọlọ́run o.
Banke, Deji. Deji happens to be a man of integrity. Ẹni tí mo mọ̀ dáadáa láti kékeré. Sórí Deji jọ́mọ tí mo trust dáadáa. He is indeed a man of integrity. Ó jọ́mọ tó lóòótọ́ dáadáa. Mi ì mọ̀ bóyá ó ti sọ fún ẹ. When I was still in service during the war, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn family mi gbogbo wọn rò pé mo ti kú. Gbogbo mọ́tò tí mo filẹ̀, èmi nílé ni, gbogbo ẹ̀ wọ́n ti tà, wọ́n ti ṣe báṣubàṣu. Owó kan wá wà tí mo tọ́jú sọ́wọ́ Dèjì. Impression mi ni pé òun náà ti máa náwó. Ó ṣáà rò pé mo ti kú ni. Ìgbà máa fi dé, Dèjì could account for every penny, gbogbo owó yẹn pátápátá ló account tó dẹ̀ kó fún mi. I was surprised. Ó jẹ́ ẹni tí ó ní òótọ́ gidi gan. Gbogbo irú nǹkan tí mo wá dá sí, mi ò kí ń bá wọn dá sí. Mo fẹ́ kó dáríjì ọkọ ẹ̀, kó wo tèmi mọ́ lára, kó fi bá mi dáríjì.
Captain, ọ̀rọ̀ yín yé mi. Ọ̀rọ̀ yín yé mi gan-an ni. Mo ti dáríjì Adédèjì. Ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kì í ṣe pé kò dùn mí, ó dùn mí gan-an. But I have been married to Deji for so many years now. I know him. I know him so well. Ọkọ mi ò kí ń mutí, kò ń jáde òru, kò kí ń kóbìnrin, jẹ́jẹ́ ló máa ń lọ. Ó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ ìyá tèmi náà.
Ṣùgbọ́n ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, mo wò pé bóyá ó ní nǹkan tó lọ́n fi ṣe. So mo conclude pé mistake ni, mo ti dáríjì.
That's serious.
Ah, thank you. Thank you very much. Captain.
Yeah.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you very much. All I am saying is I'm sorry. Agbára Ọlọ́run kò lè ṣẹlẹ̀ sí wa mọ́ láyé láyé. Láti gbà yẹn, máa avoid ẹni. Bá ṣe jọba lọ́fíìsì yẹn, máa avoid ẹni tí ẹ fẹ́ rí rárá rárá at all. In fact, I am thinking of resigning from that office. Because kò sí point mọ́. Tó bá tiẹ̀ bímọ yẹn gan, mi ò tẹ́ ní wo bẹ̀. Kò sí tó kàn pẹ̀lú ọmọ.
No.
I have my wife. My wife that trusts me. She trusted me that this mistake will never happen again. Please, I'm very sorry.
No, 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 darling, no, no, you can't do that.
I'm very sorry. Please, please.
Má jẹ́ k'Ọlọ́run bínú sí ẹ. Darling, it's okay. It is okay.
Are you sure?
Yes, it's okay. Ṣorí, má sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn. Má sọ wípé ò ní gba ọmọ lọ́wọ́ àbó ní gba oyún ẹ̀. Ọmọ ẹni is your child. That woman has suffered so much. Ìwọ náà má tún fi tiẹ̀ kún fún un. Tí ká gbà pé bọ́lá ń ṣe kọ́ tiwa nìyẹn. From me, sincerely, from the bottom of my heart, I have forgiven you.
Are you gonna cope?
We will be fine. We will be fine.
I love you.
I love you too.
I love you so.
I love you so dearly.
I really love you.
I love you. It's okay.
I have seen my true love.
Ó láìkẹ́ àbí?
Àyà mi ayé mi, ìwọ lọ́kàn mi o.
I have seen my true love.
Àwọn aláyọ̀ wọ́n máa fine kẹ́.
Ah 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 ah. Ìyáálé mi ṣàwà ẹ̀ka.
Ẹ madam, sọ fún yín. Ẹ má máa kúnlẹ̀ fún mi mọ́. Ọ̀gá ọkọ mi lẹ jẹ́ náà.
Ẹ wò, ṣe rí ọ̀rọ̀ ọ́fíìsì, ẹ jẹ́ ká fi sílẹ̀ sọ́fíìsì. Ilé lélẹ̀, lábàdàn tí wà ń lé ẹ̀tọ́ mi ni fún mi láti pọ́n yín lé kí n kẹ́ yín gẹ́gẹ́ bí ìyáálé mi. And aside that, gbogbo ọ̀rọ̀ ọ́fíìsì ọ̀nà ọ́fíìsì yìí, ìgbà tí à ń dẹ̀ over fọkọ wa. Torí bẹ́ẹ̀ mi gan ṣe wà yìí gan, èmi ń gba salary ni. Àbí wọn tí màá fẹ́ yín salary títí yín?
Ah, wọ́n ti ń fún mi o. Àti last month wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fún mi salary, wọ́n ti ń fún mi.
Kí làwọn á ń sọ?
Ẹ bọ̀ síbẹ̀síbẹ̀ náà, ó yẹ kẹ́ máa ṣe wàhálà torí condition yẹn.
Ẹ wò, mi ì dẹ̀ wá ṣe wàhálà o. But at the same time, ó yẹ kẹ́ mọ̀ pé mo máa need exercise. Ẹ ṣáà mọ̀ pàgbára mo fi lóyún. And you know I'm close to date and mi ò ní pẹ́ travel. Máa fẹ́ kíkẹ́ mi tẹ̀lé mi.
Lọ síbò.
Lọ sí Amẹ́ríkà.
Amẹ́ríkà lọ́nà.
Yeah.
Gbọ́, Kẹ́mi, wọ́n ní sọ ma lọ sí Amẹ́ríkà.
Mi lè wait o. Mi lè wait láti lọ tọ́jú Olúwa dára sí mi.
Ah, Olúwa dára sí mi.
Yes, dára sí mi, mo fẹ́ sorúkọ àbúrò mi o.
Oh.
Oh, okay. Oh, nice.
Ìyẹn náà nice.
Nice, you know, nice.
Olúwa dára sí mi.
Olúwa dára sí mi.
Olúwa dára sí mi.
Olúwa dára sí mi náà o.
Mummy, èmi náà máa lọ o. A jọ máa lọ tọ́jú Olúwadára sí mi ni.
Ìwọ ò lóbi kankan. Dúró tì mí. Irọ́ wọn jẹ́ kí mi àti ẹjọ́ máa ṣe lé.
Yes, Olúwa dára sí mi.
Yes. Olúwa dára sí mi. Olúwa dára sí mi. Olúwa dára sí gbogbo wa. Àwọn olówó dára sí wa ni. Ah, ah, Kẹ́mi, what a lovely name. Olúwa dára sí mi. Yes, yes, yes.
Nobody can put us under. If they try not under.
Ekuro lálábàkú ẹwà, we go be forever.
Oh my baby, you are my love. We go be forever.
I know, I know, I know everything is gonna be fine. Iṣẹ́ tó ṣọmọ fógún ọdún, ìyá tó jọmọ fọ́gbọ̀n oṣù. Tí ó bá ti bẹ́bí ọmọ lọ, á sì lẹ́yìn ọmọ ni. Àsìkò ayọ̀ Máa dé, àsìkò ọlá máa dé o. Káyà ní sùúrù kágbà fọlọ́run tó dá wa. Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ. Ìfẹ́ máa lójú. I have seen my true love. Mo ti rí olólùfẹ́ mi. Aya mi, ayé mi, ìwọ lọ́kàn mi o.
I have seen my true love. Mo ti rọ́lọ́lùfẹ́ mi. Ọkàn mi, ayé mi, ìwọ lọ́kàn mi yàn.
Nobody can put us under. If they try not thunder.
Nobody can put us under. If they try not under.
Ekuro lálábàkú ẹwà, we go be forever.
Oh my baby, you are my love. We go be forever.
Àṣìṣerú wo lèyí o, ó máa ṣe o.